July 3rd, 2024, Dr. Kemi. First, I want to say thank you to everybody that joined me on my TikTok. It was 4 hours, and I didn't even know until I really got off it. Thanks for all the great gifts. Everybody that donated, sent a gift. Dollars, pounds, naira, TikTok gifts, lions, and TikTok. I just, roses, even the lowest gifts. Thank you guys. I need it because I'm going on a badass vacation for my 60th birthday alone. Thanks so much. Now let me get to Iyabo Ojo, because during the TikTok, it got very viral at one point, okay? Now, when it got viral, Iyabo Ojo entered with her fake account. That has to be what she did. They told her, they shared it, and she came in and she definitely heard the conversation and decided to reply me. Now, let me explain this to you, any fans. Nǹkan kan wà nípa mi, right? Mo ti parí investigation Mohbad, but èmi ni mo ṣe story yẹn, just like Hushpuppi. And I'm going to see that person arrested. Mi ti parí. Mi bá máa wà lórí social media, mo máa sọ fún yín àwọn nǹkan tí máa open, máa open Paystacks àti Medium. Okay, tí máa kọ articles every day for fun. So I come off and Iyabo has written a note that went viral. Let me read this note to you. Iyabo said, "Dear Auntie Kemi's sons." Okay, first of all, Iyabo, you don't know my children, okay? So don't call them Auntie Kemi's sons, okay? And by the way, I'm not Auntie Kemi, I'm Dr. Kemi, all right? Remember that part. Doctor. Ó tún pè mí ní Miss Kemi. Orí ẹ̀ ò pé, orí ẹ̀ fọ́ ni. Mo jókòó ní classroom, ó ń pè mí ní Miss Kemi. Mo ní title now. And my title is Dr. Kemi, just like anybody you are going to call it to. Now, the thing she basically did was she wrote this note. And you have to understand, I'm very intelligent. My IQ is 207, even higher than Einstein. And look, I brag about my degrees, 3 first-class degrees, PR, journalism, and pharmacy. One thing I always like to tell people about myself is I'm very confident. I'm non-apologetic. I don't apologize to anybody for anything, okay? I keep it real. And I'll tell you the way I feel. So let me just tell you exactly what's going on right here. Some of you are not as educated as me, but I respect my fans because this is the only reason why I come to social media after I retired, to educate my fans with what they have to know. Okay, and you fans here ń gbọ́ nǹkan tí mo ń sọ. Nǹkan kan wà tó òyìnbó ń pè ní reverse psychology, okay? Ṣé rí reverse psychology yẹn, all right, is a matter of tẹ́nìkan bá ti ṣe nǹkan, wọ́n wá fẹ́ ṣe, wọ́n mú psychology wọlé, wọ́n fẹ́ reverse it because wọ́n fẹ́ kẹ́ believe nǹkan táwọn ń sọ, so that wọ́n á diverting away from what we are really talking about. Okay? Mi ò mọ bí mo ṣe lè explain it dáadáa, but nǹkan tí Ìyábọ̀ ń ṣe ń sìn, ó ń try láti ṣe damage control. Okay? I have a degree in PR, second degree in public relations. Nǹkan kan wà ní public relations, a máa ń pè ní media relations and then crisis intervention. Ṣé rí crisis intervention yẹn, it's a course in PR. I'm actually thinking of going back to my school to teach this in America. Crisis intervention is when a company or a person is in crisis and they have to make some kind of damage control. All right. She's in the air everywhere now. Okay, on her role in the death of Mohbad. Yapping everybody back and forth, back and forth, me against the world, Tupac number 2. So what she has to do now is she has to do some damage control. She every damage control tó fẹ́ ṣe ń sìn. Ó wá fẹ́ look good sáwọn fans ẹ̀. Àwọn fans ẹ̀ ti fall flat. So nǹkan tó fẹ́ ṣe ń sìn ni káwọn fans ẹ̀ bá lè like ẹ̀. Àwọn yẹn náà ń pè ní narcissistic people. Wọ́n dẹ̀ ní multiple personalities. Ìyábọ̀ ní multiple personalities, which is a mental disorder tó yẹ kó lọ get help fún. Òun ló yẹ kó lọ máa lo oògùn gan sìn. You know what I'm saying? Àwa ta ní PTSD, talk therapy làwa ń lò. So at the end of the day, àwọn fans ẹ̀ ń thank ẹ̀, wọ́n praise everything. But ẹ bá lọ sí Twitter and other platforms, wọ́n ń bú ń bẹ̀ ni. Because number one, you're not supposed to be talking about my children and the fact that they disown me and the fact that we need money and things like that. You have to talk about what relates to Mohbad's case. And that's why I talked about her children. Okay? Ọmọ ẹ̀ Priscilla, òun àti Priscilla wọ́n dó Naira Marley pọ̀ nínú bed. Fídíò dẹ̀ wà, sex tape wà. Ọjọ́ tí Naira Marley bá máa release yẹn ni wàhálà máa bẹ̀rẹ̀. But until then, èmi ní fídíò gbogbo wọn tó ń lo kíní balloon yẹn. Mohbad gan wà ní fídíò tí gbogbo wọn mu balloon ní Marlian house. So the fact that ó wá síta, ó wá ń sọ fáwọn èèyàn pé Naira poison àwọn ọmọ, ó fi nǹkan sínú oúnjẹ fún wọn gbogbo ẹ̀. It wasn't like they didn't know. It It was voluntary. They were doing drugs. Okay, at the end of the day, ẹ̀yin tí ẹ mọ̀ balloon, nitrous oxide ní laughing gas, they use it to get high. So my explain letter, Iyabo saying, play by play. So she now said, "I understand your family situation well. You don't understand my family situation. You don't know anything about my family, Iyabo. And my heart goes out to you all." No, we don't need your heart. You don't know anything about my family. I beg you to forgive your mother. Oh, Lenika mommy forgive me because me, she goes mommy. Okay. Fake accounts, not she. Àwọn ọmọ mi tó wojú àwọn nephews mi tó ń lọ sí fake account lórí ọmọ mi. Autistic child mi tí ò sí lórí social media. Tó ń lọ da gbogbo internet rú ní 2019. Tó lòun disown mother òun. Tó ní mother òun abandon òun. Mother òun ìgbà mú abandon ọmọ mi. My child hardly even lived in the house. He was very violent as an autistic child and he lived in a hospital and things like that. So this stuff with my nephews and my sister is a big problem in our family and it has caused division. And you go sọ̀rọ̀ mọ́nú family yẹn because of this particular thing. Wọ́n lọ ṣí fake account, wọ́n lọ ń sọ̀rọ̀ as if pọ̀ mọ́ mi. Ọjọ́ birthday mi, 55th birthday mi, that's what came in the air. All day that day, if you remember. Even Iyabo Ojo herself knew that it was fake in 2019. That was the very day she was begging me to apologize on behalf of her PA that had me locked up in prison because the PA was the one that sent the letter to hate on her. And someone paid the PA to send it. She's acknowledged all these things. And I keep things. I'm a journalist. In release funny. So she now says, "I beg you to forgive your mother and come together to support her, despite being raised differently." Ibo ló ti mọ bí wọ́n ti raise àwọn ọmọ mi? Ta ló raise àwọn ọmọ mi differently, Ìyábọ̀? Àbórí ẹ̀ orí ẹ̀ ò pè. Èmi tí mò ń gbé ní Owensmore tí mo raise àwọn ọmọ mẹ́ta by myself. Ọmọ mẹ́ta, bàbá méjì. Ìkan emotional, ìkan physical abuse. Mo raise àwọn ọmọ mi alone. At 27 ni mo ti ní mi ò ní ever marry. I had a boyfriend, I had KJ and kò tọ́jú ọmọ ẹ̀. Ẹni tí ò bá fún mi lówó máa lọ apply for child support. Mo dẹ̀ ṣe ń apply dè ní. So you don't know about being raised differently. Don't put your mouth into what you don't know. Being raised differently and having different fathers. Nothing wrong with having different fathers. Toyin Lawani has three children with three people. Shade Adeleke has three with three people. Ibinabo Fiberesima has four with four people. So take that different fathers out. Your own children are with one father and you failed in marriage. So don't even start me. And having different fathers. Your mother needs your love and care more than ever now, especially you, her first son, who has disowned her. Please reconsider and forgive her. This is funny. My first son's name is Enitan. On clone accounts. On post gbogbo pictures, on post gbogbo nǹkan ẹ̀, everything. Àwọn mi lórí social media. Director ibi tó ń gbé nígbà tó ṣẹ̀ṣẹ̀ nígbà tí 2019 incident yẹn, they weren't even sure who was posting this stuff. Kò náà tún pè mí because he's not there on social media. Nígbà tó ọmọ ẹ bá wà ní group home fún autistic people, tẹ́nìkan post tọ́mọ with the access internet, then you know there's something wrong. Gbogbo nǹkan tá a ti solve láti 2019. Anyway, Aunty Kemi, I feel deep pity for you and I promise to continue praying for you. If you ever need financial assistance for food or medication, please don't hesitate to reach out. Send your account details. I'll be happy to help. I love you and wish you well. Ah, how sweet, Iyabo. Well, I'm on my feet now. I'm olówó lọ́wọ́ now. Mo dẹ̀ ṣe ń gba free money lọ́dọ̀ àwọn fans mi. Ẹ̀yin fans, ṣé bẹ́ẹ̀ fún mi lówó? Ẹ̀yin lẹ tọ́jú mi, ẹ̀yin lẹ feed mi. Owó tẹ bá fún mi ní January, mo save ẹ̀ fún March. Ẹ jẹ́ kówó yẹn máa wọlé o. Account number mi ó wà ní gbogbo pages mi. Tẹ bá lọ sí pin post mi ní Instagram, ẹ̀yin fans, ẹ̀yin American people, Zelle, Europe, America and Canada, PayPal mi were around. And then First Bank, 1K, Tito, àbí urgent 2K. Iyabo wants to now suddenly help me. Oh, goodness. Remember your mother's mental health and well-being. Trust me, they are. I'm dealing with KJ right now, who's going through suicidal thoughts. He's having his own battles. And I don't need jokes with mental health. Iyabo lọ tún ara ẹ̀ ṣe. All you did was make fun of my mental health. Okay, I'm doing good now, but I have challenges and my battles sometimes. I don't need your money for medication or anything. I don't take medication. PTSD is talk therapy. Oh, well, therapist we need every now and then. She's getting older and needs you most now. What is this? This is reverse psychology. Iyabo wants sympathy from her fans so that they can take their minds off her. And it's not working. Iyabo, what I want to know today, ó ti divert gbogbo attention mi, mo ti lọ ṣe 4-hour live. Nǹkan tí mo fẹ́ kàn pa lẹ́ni ni. Ẹni tí Wùnmí tó sọ fún ipò òun lòún pa Mohbad l'Amẹ́ríkà, ọkọ ẹni yẹn ti contact me. Okay, lọ bá Wùnmí sọ̀rọ̀, kó lọ bá ọlọ́pàá, kó lọ confess murder, kán fún ní manslaughter. Because ọkọ girl yẹn l'Amẹ́ríkà, wọ́n ní best friend ẹ̀ ní ọkọ ẹ̀ ti contact me. Gbogbo yín mọ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa. Ẹ̀rù máa máa bá Wùnmí báyìí because oh, DM boy yẹn gùn gan, ó dẹ̀ ní kí n protect òun. So do The right thing now.